Ìdí tí mo fi yan Christ Grace Communion ní ìjọ tí mo máa lọ, ó jẹ́ ìjọ òtítọ́, ó dẹ̀ jẹ́ ìjọ tí Kristi gbé kalẹ̀, tó sì jẹ́ ìjọ ìfẹ́ tó fẹ́ràn ara wọn, tọ́lọ́run sì wà níbẹ̀, tó sì jẹ́ pé ibẹ̀ lọ́lọ́run gbé. Torí àtọjọ́ tí mo ti wọnú ìjọ yìí ni mo ti rí ọwọ́ Ọlọ́run. Ọjọ́ yẹn ni mo ti rí ọwọ́ Ọlọ́run, ni mo ti rí pé ibi ìgangan lọ́lọ́run gbé.
Mo were very choosy about going to church. I'm very careful about church. But the very first time I came to this church, I met a prophet, and not just I didn't see only him. His personal ways. I love the way he does his things. He's a good dresser. He's a man of God. He's a teacher. I see Jesus in him till date. So it's a yes or yes. Jesus lives here. Papa is a man of God, and Christ Grace Ministry International is where God lives. I have seen Jesus in his truest form lẹ́nu the short time tí mo ti wà níbí báyìí, and I'm telling everybody that God lives here.
Ìwàláyé Ọlọ́run wà níbí. Mo ti darapọ̀ mọ́ ìjọ yìí. Èmi àti ìjọ yìí ti jọ lájọṣepọ̀ láti bí ọdún bíi 9 sẹ́yìn, so mi ì sì yẹsẹ̀ nítorí pé ìwàláyé Ọlọ́run wà ńbẹ̀. That's the reason.
Good afternoon from here. My name is Samson, and it's live from the UK. The name of my church is Christ Grace Communion Ministry in Nigeria, Osun State. I chose the church to fellowship with the church, to be a member, or rather, I would say God align, arrange my destiny to be part of the church. The general overseer of the church happens to be my daddy, my spiritual father, or someone that holds me dearly like a son. And through that church, my destiny was fulfilled. And through the man of God, God brought my life into a place of destiny. And the man of God happens to be like a destiny connector.
Hi, my name is Oloride Omolola, a church member of Christ Grace Communion Ministries International. I joined the church in 2019, and to the glory of God now, I'm now an online worshiper streaming in the United Kingdom. What drew me to Christ Grace Communion is the love that I felt when I joined the church as a first timer. I was accepted into the family. I was never treated like a stranger. The love, the acceptance from people, that basically that's what makes Christ Grace Communion a lifelong worship place for me. It's just the love. You feel like you're at home anytime you go to church. Even if you stream online, you feel like, yes, I'm at home.
Ìfẹ́ tí bàbá fi hàn sí mi ní ọjọ́ àkọ́kọ́ tí mo pàdé wọn, so ìyẹn gángan tẹ̀ tí ó ti mú ọkàn mi súnmọ́ Ọlọ́run sí. So mo ní à ilé ìjọsìn yìí, mo nífẹ̀ẹ́ sí.
Àwọn ìdí yẹn ó pọ̀ gan, ṣùgbọ́n ìdí kan tó ṣe pàtàkì gangan ni pé ìfẹ́ tó wà nínú ìjọ yìí àti oore ọ̀fẹ́ tó ń ṣàn gan. Then torí pé wòlíì tí Ọlọ́run fi ṣe àkóso, tọ́lọ́run gbé àkóso ìjọ yìí lé lọ́wọ́, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n jẹ́ èèyàn kan tó kóyàn mọ́ra, wọ́n dẹ̀ ní ìfẹ́ gan. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó dẹ̀ pọ̀ lórí òkè yìí, ó ti pọ̀ jù, ó pọ̀ gan.
Nínú ìjọ yìí, mo rí wípé ìbẹ̀rù Ọlọ́run wà nínú ìjọ yìí, especially lórí wòlíì tí Ọlọ́run fi ṣe olórí nínú ìjọ yìí. Wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run púpọ̀ púpọ̀.
Ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ ló sọ fún mi pé ìjọ tí màá máa wá rè. Ó kú bí oṣù 6 kí n tó mọ ìjọ yìí rárá. Èmi gangan ti gbọ́ pé tí n bá dénú ìjọ tí mò ń lọ, màá mọ̀ pé ìjọ mi gangan rè. Ìgbà tí mo dẹ̀ dénú ìjọ mi lò 30 minutes tèmi gan fi mọ̀ pé Ọlọ́run gangan wà níbí, torí ibi gangan lọ́lọ́run gbé, ibi ló tẹ̀dó sí.
Ah, àwọn iṣẹ́ ìyanu yẹn pọ̀. Èèyàn kan tó jẹ́ mẹ́mbà church wa, ó gba ìyanu. Ìyanu yẹn ó mì gbogbo church. Wọ́n gba ìyanu yẹn ní ọwọ́ ẹni tó yẹ pé bóyá wọn ò tiẹ̀ tí ì ríra rí. Ẹni yẹn ṣe mèremère, as in what, like, let me just say a miracle in a miraculous way. Ọlọ́run change the status wọn. Ẹni tó yẹ pé bóyá kó tó wá kínní ó ní bó bọ, ìgbà tí wọ́n darapọ̀ mọ́ ìjọ pẹ̀lú ìfẹ́, tàwọn náà dẹ̀ fi ọkàn kan sí Ọlọ́run, wọ́n rí ìyípadà.
Iṣẹ́ ìyanu tọ́lọ́run ti ṣe lórí òkè wa ti pọ̀ gan. A rí ẹni tí HIV sàn lára ẹ̀, a rí ẹni tí SS tó di AA, àìmọye àwọn àgàn tó di ọlọ́mọ, àìmọye àwọn ẹni tí ò nílé gan tó fi dé orí òkè yìí, tọ́lọ́run dẹ̀ pèsè ilé, tọ́lọ́run pèsè mọ́tò, oríṣiríṣi iṣẹ́ ìyanu. Visa gan ṣe ló di pure water láàrin wa. Báwọn yẹn dẹ̀ ṣe ń travel out, òun làwọn new members náà wọlé, tíṣẹ́ ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà.
A ti rí ẹni tí ó jẹ́ pé ilé ọmọ rẹ̀ wọ́n ti tamper pẹ̀lú ẹ̀, wọ́n ti close ẹ̀ lágbọ̀ngbọ̀n kan tó jẹ́ pé dókítà ayé gangan sọ fún un pé kò lè bímọ mọ́. Inú yìí tún gbọ́ ọmọ dúró, ó tún fi bí ọmọkùnrin. So iṣẹ́ ìyanu pọ̀ nínú ìjọ Christ Grace.
Kò tiẹ̀ lákàwé. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí ọkọ mi gan. Ọkọ mi jẹ́ aláìgbàgbọ́, ó jẹ́ ẹni tí kò tiẹ̀ ní ìgbàgbọ́ rárá. In fact, tí n bá ní àyíṣẹ́ ìyanu ṣẹlẹ̀ níbì kan, á ní tó bá fẹ́ kíṣẹ́ ìyanu ṣẹlẹ̀ lójú òun, kán lọ gbé arọ
Pé arọ́ wà ní Èkó tóun dẹ̀ mọ́bi tó wà dáadáa, kan lọ gbé kan wá ní Bàrígà, tó bá ti dìde lójú òun, iṣẹ́ ìyanu ṣe. Ọkọ mi gangan ní ìyanu àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí, torí pé Ọlọ́run jèrè ọkẹ̀ nínú ìjọ Christ Grace Communion. Kódà òun gan ló tún ṣe protocol nínú ìjọ Christ Grace Communion. Ó jẹ́ ìyanu àkọ́kọ́ tí Ọlọ́run ṣe, torí kò sí ẹnikẹ́ni tó ti bá sọ, gbogbo àwọn èèyàn tó ti bá sọ̀rọ̀ kò gbọ́. Ṣùgbọ́n nígbà tó rí ìwà láàyè Ọlọ́run, fún rẹ̀ ló dúró, fún rẹ̀ ló ju ara ẹ̀ sílẹ̀ láti ṣiṣẹ́ fún Olúwa, láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn ìwà míì gan tó wà nínú ayé ẹ̀ gan fún rẹ̀ ló fi sílẹ̀. Àìmọye iṣẹ́ ìyanu.
Kò tí ì tó oṣù kan, bí ọ̀sẹ̀ bíi 3 níta àti ń lé iṣẹ́ fún ìyàwó mi. Wednesday àkóhùn church báyìí, bá ṣe ń kóhùn church báyìí ni message wọlé pé iṣẹ́ rẹ ti bọ́ sí. Ìyẹn jẹ́ one. Oríṣiríṣi nǹkan mí mèremère, ṣé oore láti ìlú òkèèrè ní oríṣiríṣi, mélòó mo fẹ́ kà gan, ó pọ̀ tí n bá ní kí n máa kà lọ. Ṣé ìgbéga lẹ́nu iṣẹ́ ni, ṣé ó ti pọ̀ jù?
Ìjọ tí Ọlọ́run pe ìránṣẹ́ rẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa tí Ọlọ́run lò fà. Láti ìgbà tí mo ti dá ẹsẹ̀ wọnú ìjọ Christ Grace Communion Ministry ní Owódé Àyọ̀pẹ́ ní ìgbésí ayé mi ti yí padà. So mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ Ọlọ́run, torí pé àtìgbà tí mo ti wọ inú ìjọ yìí, ìyàlẹ́nu ńlá ní gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Ibi tí mi ò rokan oore sí, oore ń tibẹ̀ jáde sí mi. Ibi tí mi ò fi ọkàn sí fún ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ń tibẹ̀ dìde sí mi. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run, torí pé ìjọ yìí, ìjọ gidi ni, ìjọ aládùúrà ni.
Ìyanu tó jẹ́ pé èyí tó ṣẹlẹ̀ sí mi gan, ìyanu ni, torí nígbà tí mo dé ìjọ yìí, kí n tó dé ìjọ yìí, ó ní ìjọ tí mo ń lọ tó jẹ́ pé ìhòhò ni mo máa ń bára mi lójú oorun. Ọjọ́ tí mo dé ìjọ yìí lọ́lọ́run ló dá aṣọ àṣírí bò mí, ó sì dá aṣọ mi padà tí àwọn áńgẹ́lì tó gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àìmọye ìyanu.
Ó jẹ́ ìjọ tí Ọlọ́run darapọ̀ mọ́. Ó jẹ́ ìjọ tó ṣe pé ìfẹ́ wà ń bẹ̀. Kò sí, ó tún jẹ́ ìjọ aládùúrà, ìjọ aláṣeyọrí. Kò sẹ́ni tó máa wà nínú ìjọ Christ Grace Communion tí kò ní rí one or two sọ nípa pé Ọlọ́run dára.
Ìyanu pọ̀ lórí òkè. Ṣé ti miracle alert ní ká sọ ni? Ẹni tí ò tiẹ̀ expect pé wọ́n lè send owó tó òun, tó kàn máa dé rí miracle alert yẹn with orúkọ tó tiẹ̀ máa strange. Ṣé ẹni tí ò nílé ọmọ rárá rárá ni, tí doctor tiẹ̀ kọ́ máa pé kò nílé ọmọ rárá, tó dẹ̀ tún gbé beautiful girl?
Ṣé ká sọ ti HIV tó disappear ni? Because èmi mọ̀ pé ẹni tí ó bá ní HIV, wọn ò ní grant ẹ̀ ní visa ní embassy, but with the help of God through the prophet, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu, HIV disappear. Many many visas tó yẹ pé ibi tó ti ro most of people pin, wọ́n ti ń pè wọ́n padà. Ẹni tí ò ríṣẹ́ ń rí ó ríṣẹ́, àwọn àgàn wọn ń dọlọ́mọ, aboyún dẹ̀ ń bí wẹ́rẹ́.
And a testimony that I will share as a Christ Grace Communion member is the first testimony that I encountered personally. Being the first timer in the church was when an almost dead boy was brought to the church then for healing. And that was my first time seeing something like that in the Church of God. And to the glory of God, God answered prayer and he brought the boy back to life.
I'm a bona fide member of the church. So my time at the church, yeah, Prophet told me to join a unit that should start working for God. Since I'm a worker where I'm coming from. So that's how I joined the media department. Yeah. But since then, it's been blessing upon blessing, like roller coaster of blessings. I must say the Lord has been faithful since then. Countless testimonies, people that I've seen, and to myself as well. I brought someone to church, and Prophet also told the person to join the unit. And I think the week that the person started in that unit, she received some miracle alert, which is a huge amount of money from one of the state governors. And I've also had numerous testimonies. He told me as well that, yeah, I remember there was a day I was playing the talking drum, and I don't even remember what I played. I mean, I just played on like normal playing. I just played, and he told me that Kunle, while in London, Kunle, you are going to London to play that drum. And yeah, as God will have it, I'm not in Nigeria anymore. I'm in the United Kingdom, which I am also a talking drummer in my church, and the Lord has been faithful since then.
Mo jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìjọ Christ Grace Communion tó wà ní Ayọ̀pẹ́, Owódé Ẹdẹ, lọ́ṣogbo, Ọ̀ṣun State. Ìdí tó fi ìdí mi tó mú mi kí n fìdí kalẹ̀ nínú ìjọ yìí ni pé tí mi ò respect láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo máa ń gbọ́ tó máa ń jáde látẹnu wọn. Tó jẹ́ pé tó máa ń wàásù, bàbá ò ní wò pé inú ìjọ ni mo wà, wọ́n á bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n á sọ òótọ́ ọ̀rọ̀ gidi. So òótọ́ yẹn àwọn èèyàn kì í fẹ́ gbọ́ bó tilẹ̀ wù kó rí, but mo fẹ́ràn bàbá pé bàbá máa ń sọ. Ìjọ tí mo dẹ̀ ti wá dénú ìjọ yẹn tí mo ti kọ́kọ́ gbọ́ oríṣiríṣi irú àwọn nǹkan yẹn láti ẹnu wọn, mo ti rò pé yes, ibí yìí lọ́lọ́run ń gbé.